Ẹ ó rí wípé aago 8:30 ti lò. Akí gbogbo àwa mùmínì mùmínà wípé lágbọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀sìn Islam tá à ń ṣe yìí á jèrè ń bẹ̀. Ní báyìí, ètò tí a máa mú wá fún yín òun ni ètò tí àwọn ọmọ olóògbé màmá wa Elizabeth Babatunde tí wọ́n ṣe onígbọ̀wọ́ tí a pè ní Nurul Islam. Ẹ jẹ́ àjọgbọ́ bismillah.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Lẹ́yìn ọpẹ́ tí a dá fún Ọlọ́run ọba, ọba alágbára, ọba elétò, ọba ọ̀jọ̀gbọ́n, ọba tí ń darí ayé pẹ̀lú bí ó ṣe fẹ́. Ètò yín tún ni ó tún balẹ̀ gàbà síbi tí a ti máa gbọ́ yìí. Ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí wọ́n dìídì gbé kalẹ̀ fún ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde nílé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà ní Ọ̀yọ́ State wa níbí yìí. Kọ́lọ́hún ọba Allah kí ó ṣe àlékún dáadáa fún ìyá náà níbi tí wọ́n wà. Gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn tí wọ́n jẹ́ àáfàá wa, tí wọ́n jẹ́ olùkọ́ wa, tí wọ́n jẹ́ olùdá wa ní ẹ̀kọ́ ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò, wọ́n tún ti wà níkàlẹ̀. Ìyẹn ni bàbá wa Fadilatu Sheikh Abdulwahid Abdulhamid, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ fún ilé ẹ̀kọ́ Mahadun Najah ní Ìbítóyè Street ní Muslimu wa ní Ọ̀yọ́ State wa nìbàdàn wa níbí. Ẹ kí àwọn aráalé, kọ́lọ́n bá wa san yín lọ́pọ̀lọpọ̀ ẹ̀san rẹ̀.
A kú déédéé wòye o, Ọlọ́run máa wà pẹ̀lú wa o.
Ẹ̀yin èèyàn wa, àwọn tí wọ́n tún jẹ́ ẹnìkejì wọn, ìyẹn Ustaz Asheikh Abdulrahman Muhammad Al-Awwal Ọlálékan, iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Islam, ìgbìyànjú nínú ìtẹ̀síwájú òun ni ó gbé wọn lọ. Kọ́lọ́run bá lékè ọlọ́wọ́ wá sí àlékún dáadáa fún wọn níbikíbi tí wọ́n bá wà. Lónìí, ẹ wá nǹkan lédìí àbí kí ẹ fi ìdílé nǹkan. Ètò tòní, ètò ọ̀tọ̀ tún ni, ọ̀nà ọ̀tọ̀ lọ́gbà wá. Gẹ́gẹ́ bí oníkálukú wa ṣe ń fi ojú sọ́nà fún Ramadan, kọ́lọ́run bá lékè ọlá kí ó jẹ́ kí ó bá oníkálukú wa láyé. Ọ̀ràn yẹn ni kí á gbé ara wa yẹ̀ wò, kí á sì mọ ipò tí a wà kó tó di pé Ramadan ó dé. Ìyẹn náà òun ló fa ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì èyí tí wọ́n fẹ́ ṣe fún wa ní àṣálẹ́ yìí, tí ó dá lórí sifatul mu'minin, ìròyìn àwọn mùmìnì gẹ́gẹ́ bó ṣe wà nínú Al-Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. Ẹ jẹ́ kí agbágègè ìkọ̀ nǹkan wa mú, kí a máa dè mọ́lẹ̀, kọ́lọ́run ọba àlekè ọlá kó kà wá kúnú ẹni tí yóò gbà lábọ̀. Àwọn bàbá wa Sheikh Abdulwahid Abdulhamid, àwọn ni wọ́n bá wa sọ lọ, kọ́lọ́run kó bá wa fi ahọ́n wọn lẹ́nà.
Àmín. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Wasalaatu wasalaamu ala ashrafil anbiyahi wal mursalin wa ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ ọba Olúwa wa.
Alhamdulillah.
Wà tí ó tún jẹ́ kí a pàdé pẹ̀láyọ̀ pẹ̀lú àlàáfíà lórí ètò yín, ètò wa, ètò Nurul Islam tó máa ń wáyé níjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ ní irú àkókò tí a wà yìí. Kí ọba Olúwa wa kó dákun kí ó jẹ́ kí ètò náà kó túbọ̀ máa ṣe wá ní àǹfààní rere láyé wa, kó sì tún ṣe wá ní àǹfààní tó pọ̀ lọ́jọ́ ìgbéǹde àlìkìyàmà wa pẹ̀lú.
Allahumma amin.
Gẹ́gẹ́ bí àwọn àáfàá wa ṣe ti fi tó wa létí wípé ìròyìn tó wà fáwọn onígbàgbọ́ òdodo gidi lọ́dọ̀ Ọlọ́run ọba nínú Àlùkùránì alápọ̀nlé tí wọ́n fi jẹ́ olùgbàgbọ́ òdodo tí Ọlọ́run ó tẹ́wọ́ gba àbọ̀ wọn pẹ̀lú ayọ̀, tí wọ́n ó sì máa lọ sí ààyè ìdẹ̀ra, ààyè kẹ́hìnì tá a mọ̀ ní àlìjánná.
Kọ́lọ́run ọba aláàánú jùlọ kọ́mọ̀sí ẹnìkankan wa ní ọmọ aná, ọmọ aléèkẹ́, ọmọ àlìjánná onídẹ̀ra ẹni kò ṣe gbogbo wa. Wíwọ àlìjánná onídẹ̀ra pẹ̀lú iṣẹ́ ni, kìí ṣe pẹ̀lú eré, kìí ṣe pẹ̀lú àwàdà, kìí ṣe pẹ̀lú ijó, pẹ̀lú iṣẹ́ ni. Torí pé lílà ẹ̀dá gan nílé ayé, lẹ́yìn pé Ọlọ́run ní ńlá ni, ẹ̀dá ó gbìyànjú yóò ṣiṣẹ́. Èyí pé ẹ̀dá ó máa ṣàwàdà, yóò máa ṣeré, yóò máa ṣèmẹ́lẹ́, yóò máa sun oorun, yóò wà ní òun ó rí kíní kan kó jọ nílé ayé yìí. Kádàrá wà, ẹ̀dá ó gbìyànjú. Ìdí èyí wọ àlìjánná onídẹ̀ra náà ó dá lórí ká gbìyànjú tọ́lọ́run ọba ń fẹ́, ká ṣe ntọ́lọ́run ọba ń fẹ́. Èyí ni a fi lábọ̀ rẹ̀ ní àlìjánná onídẹ̀ra ní ó fi jẹ́ tiwa. Àwọn ìròyìn tó wà fún àwọn ẹni Ọlọ́run tí wọ́n jẹ́ onígbàgbọ́ òdodo gidi nínú Alukur'an ó pọ̀ díẹ̀. Ṣùgbọ́n àwọn ìròyìn kan tí ó wà ní ọwọ́ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ súra alálùbáríkà kan nínú Alukur'an alápọ̀nlé ńlá fi dára wa lẹ́kọ̀ọ́ lálẹ́ tèní. Súra náà ń sì ní Súratul Mu'minun, àyà alákọ̀ọ́kọ́ ọ̀nù rẹ̀ dé orí àyà 11. Àwọn ìròyìn kan tí Ọlọ́run gbé wá fáwọn mùmìnì tí wọ́n wọ àlìjánná Fèrèdáùs ńlá fi dá wa lẹ́kọ̀ọ́ nínú àkókò yìí. Nígbà tí ọba àlékè ọlá tó ń sọ ní súra yìí lẹ́yìn a'udhu billahi minash shaitani rajim bismillahir Rahmanir rahim, ó ní qad aflahal mu'minun alladina hum fi salatihim khashi'un walladina hum anil lagwi mu'ridun walladina hum li zakatihim fa'ilun walladina hum li furujihim hafidhun illa ala aswajihim aw ma malakat aymanuhum fa innahum ghayru malumin faman ibtaga wara'a dhalika fa ulaika humul aadun walladina hum li amanatihim wa ahdihim ra'un walladina hum ala salawatihim yuhafidhun ulaika humul warithun alladina yarsuna al-firdausa hum fiha khalidun. Ìtumọ̀ ọba àlékeọlá ó ń sọ ní Súratul Mu'minuna yìí àyà alákọ̀ọ́kọ́ sí ẹlẹ́ẹ̀kọkànlá yìí pé dájúdájú àwọn onígbàgbọ́ òdodo gidi wọ́n ti jèrè lọ́dọ̀ òun Ọlọ́run ọba o. Àwọn wo wá ní onígbàgbọ́ òdodo gidi tí Ọlọ́run ní wọ́n ti jèrè, wọ́n ti soríire lọ́dọ̀ ọ̀hún? Ọlọ́run ṣàlàyé wọn. Ó ní àwọn ní ẹnì tó ṣe yí pé nínú òrun tí wọ́n bá ń kí fún òun Ọlọ́run ọba, ìpáyà òun Ọlọ́run ọba wọn á gbé wọ inú òrun wọn. Àwọn tó ṣe pé wọ́n máa ń páyà òun Ọlọ́run nínú òrun wọn, tí wọ́n máa ń kírun wọn, tí wọ́n bá ń kí fẹ́mi Ọlọ́run, yálà ìrun ọ̀ranyàn ni o, ìrun súnà kan ni o, ìrun náfìlà kan ni o, wọ́n á kí tìpáyà tìpáyà èmi Ọlọ́run, tìbẹ̀rù tìbẹ̀rù èmi Ọlọ́run. Irú àwọn mùmìnì báyìí ẹni tọ́lọ ní wọ́n ti jèrè, wọ́n ti soríire lọ́dọ̀ òun. Èyí ń túmọ̀ sí pé àwọn ẹlẹ́sìn Islam tá a fẹ́ bọ́ sí ipò mùmìnì onígbàgbọ́ òdodo gidi lọ́dọ̀ Ọlọ́run ọba, torí ipò mùmìnì kìí ṣẹgbẹ́ ipò jíjẹ́ mùsùlùmí nínú ẹ̀sìn Islam tá a wà yìí. Ó túmọ̀ sí pé gbèsè àkọ́kọ́ a máa fi ìpayọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run kírun wa. Kí wọ́n á nìtumọ̀ yìí pé o mú ìpayọ̀ Ọlọ́run, o mú ìbẹ̀rù Ọlọ́run wọnú ìrun rẹ. Ìní wípé ó máa pa ọkàn rẹ lófo lọ sọ́dọ̀ Ọlọ́run nínú ìrun rẹ. Iyè rẹ, ọpọlọ rẹ, làákàrè rẹ, ara rẹ yóò wà lára àrùn tó ń kí lọ síwájú Ọlọ́run. Èsì pọ̀ wà nínú ọ̀run, ó máa wo bí, ó máa wo ọ̀hún. Èsì pọ̀ wà nínú ọ̀run lára lásán tí iye rẹ, tí làákàyè rẹ, tí ó ti lọ sí bí ọ̀nà mẹ́ta, ọ̀nà mẹ́jọ, ọ̀nà mẹ́wàá. Tó dùn ó bó ṣe tọ́, tó rùkù bó ṣe tọ́, tó sùjúd bó ṣe tọ́, tó jókòó nínú ìrun rẹ bó ṣe tọ́. Nítorí pé anabi Muhammadu sallallahu alayhi wa sallam ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ kan tó lálàáfíà tó fẹsẹ̀ walẹ̀ wípé sọ́lò kama ra'aytumuni usalli, ẹ kí ìrun yín ẹ̀yin mùmìnì ní gẹ́lẹ́ bẹ́ẹ̀ sì rí mi pé mo ṣe máa ń kí ìrun mi. Ìrun tẹ́yàn bá ń kí fọ́lọ́run tí ò fi ìpayà Ọlọ́run wọnú rẹ̀, Tí ó máa fi ìbẹ̀rù Ọlọ́run ọba kí kò nítumọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ibi á sì ti mọ̀ wípé òun fi ìpayà Ọlọ́run ọba kírun rẹ̀, òun mú ìbẹ̀rù Ọlọ́run wọnú ìrun rẹ̀, ìníkàrà rẹ̀ ó balẹ̀, kọ́kàn rẹ̀ ó balẹ̀. Ibi wọn ní kọ́ ọ máa wò tó forí lé nílẹ̀ tó o bá dé sùjúd, ẹni kọ́ ọ máa wò tó o bá wà lórí ìdúró, kí rùkú rẹ ó pé, kí sùjúd rẹ kó sì pé, kí farabalẹ̀ rẹ kó pé. Bákan náà kí kéwù rẹ kó jẹ́ pẹ̀lú farabalẹ̀, n tó wí ní rùkú kó wí pẹ̀lú sùúrù, tó wí ní sùjúd kó wí pẹ̀lú farabalẹ̀, kó tó sálámà takara rẹ ó balẹ̀, torí wájú Ọlọ́run tó jẹ́ ọba adẹ́dà ńlọ́wà. Ìròyìn alákọ̀ọ́kọ́ nù, àwọn tó ṣe pé wọ́n máa ń páyọ̀ Ọlọ́run nínú ìrun wọn. Waladina um anil lagwi mu'ridun, àtàwọn tó ṣe yí pé gbogbo ìranu ayé àwọn sẹ́rí kò ń bẹ̀, wọ́n á bá wọn lọ́wọ́ sí, wọ́n ì bá wọn dá sí, bíi mímọ́ gbọ́ orin, mímọ́ wòwò kúwò, oníranran àwọn eré tó kúnlé ayé táwọn èèyàn máa ń wò lórí àmóhùnmáwòrán wọn, ẹ̀rí tó ṣe yí pé ó ti di bárakú tí ń gba àkókò àwọn èèyàn tí wọ́n fi rójú ráyè ṣètò Ọlọ́run ọba. Àwọn kúò nídìí ẹ̀, wọn ò ní fetí wọn gbọ́gbọ̀ kúgbọ̀, wọn ò ní máa fi ojú wọn wòwò kúwò, wọn ò ní fara wọn jókòó sídìí ntọ́lọ́run ọba àtànàbí ọ̀fẹ́. Waladina hum li zakatin fa'ilun, àtàwọn tó ṣe yí pé sàká wọn èyí tá a ṣe lọ́ranyàn pé kí wọ́n yọ fọ́lọ̀ nínú owó wọn nínú dúkìá wọn tí sàká bá wọ̀, ẹ̀rí wọn máa ń yọ fọ́lọ́run ọba bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Èyí tó tún jẹ́ sàká tí èso ọ̀ranyàn tó jẹ́ tọrẹ àánú tó jẹ́ súnà, wọ́n tún máa ń ṣe òun náà lérògbà tìtorí tọ́lọ́run ọba nìkan. Ẹ̀kẹrin, waladina hum li furujihim hafidhun, àtàwọn tó ṣe yí pé wọ́n máa ń ṣọ́ abẹ́ wọn kúrò níbi àgbèrè, kúrò níbi ìṣìnà. Àwọn èèbá wọn ṣaṣẹ́wó, wọn èèbá wọn ṣe ṣìnà nílé ayé tiwọn. Léyìí tó ṣe yí pé àwa náà rí bágbèrè bó ṣe fọ́nká láàrin àwùjọ wa lóde òní. Ọlọ́run kọ́ da eléyìí sáyé, èṣù ni. Ó wá ṣe pàtàkì ká kúrò ní lánàá èṣù, ká bẹ̀rù Ọlọ́run. Ìwà ẹ̀ṣẹ̀, ìwà èérí, ìlàgbèrè, ìníṣìnà, ẹni Ọlọ́run tó bá jẹ́ mùmínì gidi, àní bá nídìí àgbèrè, ọjọ́kùnrin ni, ọjọ́bìnrin ni, àní rí nídìí ntọ́ jẹ́ ṣìnà, yálà ní kọ̀rọ̀ ni o tàbí ní gbangba ni. Torí pé ẹni tó jẹ́ múmi ní òdodo gidi níwájú Ọlọ́run ńlẹ́ni tó mú abẹ́ rẹ̀ kúrò níbi ṣìnà, kúrò níbi àgbèrè, yálà ìsọkùnrin ni o tàbí ìsobìnrin ni, ọmọdé ni o tàbí àgbàlagbà ni. Illa ala azwajihim, àwọn ọkùnrin yìí tó ṣe yí pé wọ́n ń ṣọ́ abẹ́ wọn kúrò níbi àgbèrè, kò síbi tí wọ́n mú abẹ́ wọn lọ ju ọ̀dọ̀ obìnrin tó jẹ́ ẹlẹ́tọ̀ọ́ wọn nínú ṣẹ̀ríà lọ. Bákan náà lóbìnrin, ẹ̀rí abẹ́ rẹ̀ ọ̀dọ̀ ọkọ rẹ̀ tó jẹ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ nínú òfin Ọlọ́run nìkan ni ló fi mọ́. Ẹ̀rí kò gba abẹ́ rẹ̀ láàyè fún àgbèrè èyí tó jẹ́ ìlànà èṣù. Àwọn malakati àìmánu, tàbí tó bá ṣe táìmù tá a máa ń ní ẹrú ni, tí wọ́n bá kúrò lọ́dọ̀ obìnrin wọn tó jẹ́ ẹlẹ́tọ̀ọ́ wọn, wọ́n tún lè mú abẹ́ wọn, ìyẹn àwọn ọkùnrin, dé ọ̀dọ̀ obìnrin tó jẹ́ ẹrú lábẹ́ wọn. Ẹ̀rí ṣùgbọ́n kò sí ẹrú ní ìsìn mọ́ tá a lè wí pé olówó rẹ̀ lọ́kùnrin ó lè dọ́dọ̀ rẹ̀ nínú òfin Ọlọ́run tó bá wù ú, tó bá fẹ́ bẹ́ẹ̀, lẹ́yìn ìyàwó rẹ̀ tó jẹ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ láti máa dọ́dọ̀ rẹ̀. Àwọn míì wọ́n wá ka bí ọmọ ọ̀dọ̀ lóbìnrin tó wà lọ́dọ̀ wọn tàbí ọmọ ọsẹ́ lóbìnrin lọ́dọ̀ wọn, wọ́n á ní àwọn ọmọ làkàtì àìmánu ọ̀hún ní làwọn náà pé àwọn tọ́lọ́ ń kó sábẹ́ kápá ni àwọn ni wọ́n á máa fìlọ̀kulọ̀ lọ ìmí inú wọn, wọ́n á máa bá mi inú wọn sí àgbèrè. Àwọn eléyìí ìṣẹ̀rú tó lè dọ́dọ̀ wọn. Bákan náà làáfàá mi ò lè ka àwọn obìnrin tí wọ́n wà lábẹ́ rẹ̀ tí wọ́n jọ máa kéwú kún àwọn ọmọ làkàtì àìmánu ọ̀hún, tó á máa fìlọ̀kulọ̀ lọ wọn. O lè fẹ́ máa dọ́gbọ́n àgbèrè lọ́dọ̀ míì, tọ́ọ̀bẹ́ ìdánwò ó ṣe sì ná paraku, èyí sì sẹ́ni Ọlọ́run ọba, ó ti dẹni tí ń tọ ìlànà èṣù, ọba àjẹ́ àfáàjù bẹ́ẹ̀ lọ, kọ́lọ̀ má jẹ́ kí àṣetánì kórí wa lò nílé ayé wa. So ìdí èyí, àgbèrè nǹkan Abú ni, mùmínì lọ́dọ̀ Ọlọ́run ìní ó jìnnà sí i. Ọlọ́run ọba àlékè ọlá tún wá sún síwájú yìí pé wàlàdínà hum li amanatihim wàádìhìm rọ̀wùn, àtàwọn tó ṣe yí pé àmánà ìgbà fipamọ́ wọn máa ń sọ. Táwọn èèyàn bá fowó sí wọn lọ, tàbí wọ́n fi ọ̀rọ̀ kọ̀kọ̀ pamọ́ sí wọn lọ́wọ́, tàbí wọ́n fi kan nínú dúkìá pamọ́ sí wọn lọ pé kí wọ́n bá wọn mójútó, wọn á sọ dáadáa, wọn ní jàǹbá. Ẹ̀rí Wọn ní sábùsí. Bákan náà ni wàhádìím, ìlérí tí wọ́n bá yàn ṣe, àdéhùn tí wọ́n bá fún ẹnìkan wọn ò mú ṣẹ, ìlérí tí wọ́n bá yàn ṣe wọn ò pé, wọn ò ní jàǹbá àdéhùn, wọn ò ní jàǹbá àmánà. Ẹ̀rí, wọn ò ní jàǹbá ìlérí tí wọ́n bá bá ẹnìkan ṣe. Bákan náà ìgbà fipamọ́ tí wọ́n bá tọ́jú sọ́dọ̀ wọn, wọn á mójútó, wọn á sì dá padà fẹ́ni tó ní bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ nínú òfin Ọlọ́run. Ọba àlekè ọlá tó ń síwájú oníwàládìínà hum ala salawatihim yuhafizun, àtàwọn tó ṣe pé wọ́n máa ń sọ ìrun wákàtí márùn-ún wọn láti kí fọlọ́run lákòókò gangan gan tó yẹ kí wọ́n kí fún Ọlọ́run, láì máa fojú òrun kíkí fọlọ́run gbolẹ̀, láì máa fojú òrun kíkí fọlọ́run ráre, láì máa kírun nígbà tó bá wù wọ́n lọ́dọ̀ ara wọn. Ẹ̀rí ibi ọ̀rọ̀ wà nù. Àìmọye àáfà tí ń pèrè ẹni múmìnì tó jìtá, ẹ̀rí tó kó sínú ọ̀ràn bàbá lágbègbè yìí, torí pé à ń ṣèjókòó súná ọmọ lápèjúwe, à ń rówó gbà lọ́wọ́ àwọn èèyàn, àìlẹ́ òtò àwọn míì ò ní dìde. Àlàsárì lè bá wọn bẹ̀ kí wọ́n mọ̀ tún dìde, torí kíni? Wọ́n ń pawó lọ́wọ́, wọ́n ń dá wákà, wọ́n ń ṣàdúà, torí pé wọ́n ń gba owó. Èló lẹ fẹ́ gbà? Ọlá Ọlọ́run ni ò lè tán, owó tẹ́ ẹ bá gbà yóò tán. Ẹ̀rí ọlá ọ̀dọ̀ Ọlọ́run ọba ni ò ní tán. Ká bẹ̀rù Ọlọ́run. Tàbí à ń ṣe marriage, à ń ṣègbéyàwó, torí pé gbogbo ẹ̀ á pínmi ní àwọn olówó lọ gbá, àwọn èèyàn lọ gbá, àwọn arówó gbà. A bẹ̀rẹ̀ program láago 12, sáàmù bẹ́ẹ̀ pa ìlà ọba wa ń bẹ̀ ni. Táìlà wa tó táwa dìde tá à ń gbowó lọ. Ẹ̀rí táago 3 ń lù, táago 3:30 tó ń lù, ẹ̀rí táago 4:30 ń lù, nítorí owó àjẹjọ́ níwájú Ọlọ́run lọ́jọ́ gbèǹde àlìkíyàmá. Kí ló dé tá a fi program rọ̀ síbì kan, ká lọ kírun, ká darí, ká máa bá a lọ? Tá a bá rí i wípé àti ìfẹ́ parí, kálá sáré ó sì tún tó kí gbogbo owó tún lọ kírun. Ẹ̀rí tá a bá tí ìfẹ́ parí rẹ̀, ká tún padà síbẹ̀, ká kọ́kọ́ lọ ṣètò Ọlọ́run ọba wa ná. Àwọn tó bá ń sọ ìrun kíkí fọ́lọ́run ọba lákòókò rẹ̀ ní mùmìnì, kìí ṣe àwọn tó ṣe pé kíní kan ló dí wọn lọ́wọ́ tí wọ́n wá ń kírun yẹn sígbà tí wọ́n bá wá ráàyè sí lọ́wọ́ ara wọn. Kákìyèsára. Ṣe rí àwọn ìròyìn pàtàkì púpọ̀, mímọ́ fìbẹ̀rù Ọlọ́run kírun, gbígbé etí wa kúrò níbi máa fi gbọ́ ìgbọ́kúbọ̀ gbọ́ bí oníranran orin tó kúnlé ayé lóde òní. Ẹ̀rí bákan náà ni gbígbé abẹ́ wa kúrò nídìí àgbèrè. Ẹ̀rí àwa fẹ́ jẹ́ mùmìnì. Bákan náà ni ká ṣọ́ àmánà. Ẹ̀rí ìfowópamọ́ sọ́wọ́ àwọn èèyàn ní ìsìn ó di wàhálà. Ta ni ẹni náà? Ẹ̀rí tí àwọn èèyàn fẹ́ ní ìfàyàbalẹ̀ sí àfẹnutọ́ bá jẹ́ ni Ọlọ́run. Mímọ́ mádéhùn ṣẹ, ká ṣọ́ òun náà dáadáa. Bákan náà ẹni ká sì máa kírun fọlọ́run ní àkókò rẹ̀. Ọlọ́run ní àwọn tí ìròyìn méjèèjì ìbá pé sí la, àwọn ni wọ́n ó jogún àlìjánná, àwọn ni wọ́n jẹ́ ọmọ àlìjánná onídẹ̀ra lọ́jọ́ gbèǹde àlìkàmọ́. Kódà kìí ṣe àlìjánná lásán ni wọ́n wọ̀, àlìjánná tó ga jù ní àlìjánná Fèrèdáùs ní Ọlọ́run ọba lólóhùn ó fi ṣe èrè ń jẹ fún wọn tí wọ́n ó sì máa gbádùn bẹ́ẹ̀ lọ títí ayérayé. Lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a bá lọ sínú Musnad Imam Ahmad bunu Hanbali, àdìsí kan ó ń bẹ níbẹ̀ tó lálàáfíà tó ṣe yí pé òjíṣẹ́ Ọlọ́run ní làkọ́dé unzila aláì, Ọlọ́run ti sọ̀kalẹ̀ fún mi báyìí látọ̀dọ̀ ara rẹ̀ aṣírò ayat. Ẹ̀rí àwọn àyà mẹ́wàá kan nínú Al-Qur'ani alápọ̀nlé tó ṣe pé man aqama unna, ẹni tó bá ń ṣiṣẹ́ tọ̀ wọ́n bó ṣe wà nínú Al-Qur'ani tọ́lọ́run ọba sọ̀ wọ́n kalẹ̀ fún mi, dákàlà àlìjánná, onítọ̀hún wọ àlìjánná onídẹ̀ra láìsí wàhálà lọ́jọ́ gbèǹde àlìkìyàmọ̀ ni. Ńgbà tó sọ ọ̀rọ̀ yìí tán, ó wá ka àwọn àyà tá a kà fún wa, tá a túmọ̀ rẹ̀ fún wa tán yìí, ó wá kà á fáwọn sàbẹ̀ rẹ̀ lọ́jọ́ tó sọ ọ̀rọ̀ yìí. Ìyẹn qad aflahal mu'minun alladina hum fi salatihim khashi'un, débi ulaika humul warisun alladina yarsuna al-firdausa hum fiha khalidun. Eléyìí ò bá wọn. Ọ̀káyà mẹ́wẹ̀ẹ̀wá yẹn ọ̀kà pé fáwọn sàbẹ̀ rẹ̀ wípé àyà tọ́lọ́ ń sọ̀kalẹ̀ fún òun nù, tó ní ẹni tí ọba ń lo ìtọ́lọ̀ ń sọ nínú àyà mẹ́wẹ̀ẹ̀wá yìí, èrèǹjẹ onítàn ní àlìjánná onídẹ̀ra ní pẹ̀lú rọrùn tó bá di ọjọ́ ìgbéǹde àlìkìyàmà. Ó di ọwọ́ èmi pẹ̀lú rẹ láti rí wípé a mú ntọ́lọ̀ ń wí nínú àyà mẹ́wẹ̀ẹ̀wá yẹn lò.
Ẹ̀rí bọ́lọ̀ ń ṣe fẹ́ àti bánàbí ṣe fẹ́ ká lè jẹ́ múmìnì gidi ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, ká sì lè rí àlìjánná fèrèdàósì wọ̀ lọ́jọ́ ìdájọ́. Tá a bá tún lọ sínú ọ̀rọ̀ ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kan tó wà nínú Sunanu Nasai tí ìyàwó Aisha gbà wá, kọ́lọ́run ọba kó bá ní ṣe àlékún ìyọ́nú rẹ̀ fún wọn. Nígbà tí wọ́n fi bí ìyàwó Aisha léèrè nípa ìwà àti ìṣe òjíṣẹ́ Ọlọ́run tí í ṣe ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́jọ́ ọjọ́ kan, tó sì sọ yìí pé kánà kólúkòwò alukur'an, ìwà àti ìṣe ànábì gan-an ni alukur'an alápọ̀nlé tó wà lọ́wọ́ ẹ̀yin mùmínì. Nígbà tó sọ gbólóhùn yìí tán, lọ́ba ka àyà mẹ́wẹ̀ẹ̀wá tá a kà fún wa, tá a túmọ̀ rẹ̀ fún wa tán ní ìsìn, ọba kà fáwọn sàbẹ tó wá bí léèrè ìwà àti ìṣe ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam yìí, ìyẹn ní àyà qad aflahal mu'minun alladina hum fi salatihim khashi'un, ọkà títí débi ulaika humul warithun alladina yarsuna al-firdausa hum fiha khalidun. Ngbà tí ọwọ́ kà á tán, ó ní àkàsà huluku rasulillahi sallallahu alaihi wasallam, ìwà ànábì lẹ́rí, ìṣe ànábì lẹ́rí nínú àwọn àyà mẹ́wàá tí mo kà fún yín tán lọ́wọ́ ìbẹ̀rẹ̀ suratul mu'minun. Ọlọ́ọ̀ba kọ́ba ní sàlékún ìyọ́nú rẹ̀ fún ìyá wa Àìṣà. Yìí tí ń sọ fún wa láàrin ni pé àyà mẹ́wẹ̀ẹ̀wá lànàbì máa ń ṣiṣẹ́ tọ̀ kárakára, bí ṣe ń ṣiṣẹ́ tọ̀ gbogbo àwọn àyà àti súrà tó wà nínú alukurani alápọ̀nlé láti òkè délẹ̀. Èyí ń túmọ̀ sí pé ẹni tí ó bá sí àwọn ìròyìn tó wà nínú àyà mẹ́wẹ̀ẹ̀wá yìí lára rẹ̀, onítọ̀hún fẹ́ sọ́ọ̀tì nù, ó fẹ́ ṣòfò nù lálẹ́kẹ̀ àmọ́ onítọ̀hún pera rẹ̀ ní múmìnì jù bẹ́ẹ̀ lọ. Àfi kí ìròyìn tó wà nínú àwọn àyà mẹ́wẹ̀ẹ̀wá yìí kó wà ní ara gbogbo wa. Pàápàá jùlọ ọ̀rọ̀ nípa àrùn, ká lọ mójútó dáadáa, torí òpó tó gbé ẹ̀sìn ìsìláàmù dúró lọ́dọ̀ wa nù. Bákan náà, tá a bá ń kí pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run, tá à ń kí lákòókò tọ́lọ́run fẹ́ ká kí, ìní ò fi gba ìbàjẹ́ àti ẹ̀ṣẹ̀ kúrò dànù ní ọwọ́ wa. Èyí ni ó sì fa kí gbogbo ìtẹ̀lé tọ́lọ́run kọjá sí ìrọ̀rùn fún wa. Ṣé bá a mọ̀ tẹ́lẹ̀ pé ńlọ́lọ́run kọ́kọ́ ṣèṣirò rẹ̀ nínú iṣẹ́ wa àtijọ́sìn wa tó bá di ọjọ́ ìgbéǹde àlìkìyámà. Mójútó ìrun kíkí dáadáa, sírípò ń fi ìbẹ̀rù Ọlọ́run ọba kí máa kí lákòókò rẹ̀, má jẹ́ kí nǹkan kan ó di ọ lọ́wọ́ láti lọ kírun fún Ọlọ́run ní alákọ̀ọ́kọ́ gbà tí àti kí tó bá wọlé dé nínú ṣẹ̀ríà Islam. Bákan náà ẹni ó fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé àlìjánná fìrìdàwùsì tọ́lọ́ ní inú ó fi ṣe èrè ń jẹ́rìí fún àwọn tí ìròyìn inú súrà ìbápẹ́ sí la, ó ní ní àlà àlìjánná, ní àlìjánná tó ga jù lọ́dọ̀ Ọlọ́run ọba, torí pé òkè àlìjánná fìrìdàwùsì ó ní bẹ́ẹ̀dì ọlá Ọlọ́run ọba tó jẹ́ ọba àjọkẹ́ ayé wà. Kí ọba àánú kọ́dákun kó ṣe wá ní ọmọ àlìjánná fìrìdàwùsì, kó má ṣe wá ní ọmọ náà jáànámà, tọ́ kó wá ṣe wá ní mùmìnì gidi, kó má ṣe wá ní mùmìnì lásánlásán nílé ayé wa. Ìwọ̀n bá tí a lè yànnàná rẹ̀ lálàyé yìí, Ọlọ́run kó jẹ́ kó ṣe wá ní àǹfààní. Rọ̀mọ̀dánà tó súnmọ́lé tó kù sí dẹ́dẹ̀ lọ́njọ́ bá wa láyọ̀ àti àlàáfíà ara, ká sì fi ìmánì àti bẹ̀rù Ọlọ́run gba àwẹ̀ àtàwọn iṣẹ́ rí tó kún inú rẹ̀ rẹpẹtẹ, kó má sì ṣe ní òpin Rọ̀mọ̀dánà fún wa nílé ayé. Lọ́la la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
A dúpẹ́ fún Ọlọ́run ọba. Bákan náà òun ni a tún dúpẹ́ púpọ̀ fún àwọn àáfàá wa fún atótónu èyí tí wọ́n ti ń ṣe é bọ̀ fún wa láti ìgbà yìí wá. Àwa mùmìnì sáwa náà ríra wa báyìí, a gbọ́dọ̀ gbé ara wa sórí òṣùwọ̀n àwọn nǹkan tí wọ́n wí, torí pé n ti ń dájú ni wípé àwa tí a pera wa ní mùmìnì ẹni Ọlọ́run, kùnà fi wádìn, a ti wà ní abala kan, wal-Qur'anu fi wádìn akhar. Al-Qur'an tí ń sọ ìròyìn bá a ṣe gbọ́dọ̀ jẹ́ fún wa, òun náà ti wà ní abala kan. Ẹni tí bá wá ń wá èrè gbére, èrè ayérayé, òun tọ̀ wọ́n padà síbi ń tọ́ba Allahu wí ni. Wọ́n ní adésábàkà akanyimanu amúdídé alukur'ani lórí, ama hadith anabi salam lórí, wọ́n ní kò tí ì da nǹkan kan àyàfi ká gbéra wa sórí àwọn òṣùwọ̀n yìí àti àwọn ìròyìn yìí, kọ́lọ́wọ́n bá lékè ọlá kó dúró ti oníkálukú wa. Naam. Àti wọlé o. Wa aleykum salaam tó lára káàtó. Naam.
Naam.
Látọ̀dọ̀ Ọlọ́run yìí kí ìlú láburú tó bá ṣẹlẹ̀ sí tẹ́ fi ọwọ́ ara yín fà.
Naam. Naam.
Àyẹ̀wò àwa wò pé ọkọ̀ fún ìyẹn kò yí náà.
Wọ́n dá yín lóhùn rẹ̀, wọ́n ti gbọ́ yín, Sheikh.
Naam, gbogbo dáadáa ọ̀dọ̀ Ọlọ́run ní ti wá. Agbo tí ń jẹ́ burúkú àtàìdá ọ̀dọ̀ èṣù àtọ̀dọ̀ ara wa ní ti wá, ṣùgbọ́n lábẹ́ ìmọ̀ sí Ọlọ́run subhanahu wa ta'ala ni. Nípa ìlẹ́kọ̀ọ́ pẹ̀lú Ọlọ́run ńlọlọ́run kọ́ alẹ́kọ̀ọ́ rẹ̀ nínú àyà kìíní kejì pé gbogbo ohun tó ń bá ń ṣe ká mọ̀ pé dáadáa ni. A lè wò mí gbà mí wípé àìdáa ni, ṣùgbọ́n dáadáa ni. Nítorí fi jẹ́ dáadáa Ọlọ́run ló yé, ó lè má yí àwa. Tá a bá fẹ́ gbé sípò àìdáa, tá a bá ní kèé ṣe dáadáa, ká fi tì sọ́dọ̀ wa yìí pé ọwọ́ wa ló ti wá, kèé ṣe àti ọ̀dọ̀ òun Ọlọ́run, torí pé dáadáa lòun Ọlọ́run máa ń ṣe.
Naam.
Ọ̀dọ̀ àwọ̀ ẹ̀dá ìlà ìdá wà.
Ẹ ti wọlé o. Naam. Kí ni ìbéèrè yín? Ẹ gbóhùn sókè.
Hello.
Hello, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ tó ń kírun tó ń gbàwẹ̀.
Naam.
Ó wá mutí tó lẹ̀ fi ṣìnà, ó wá kú sórí ẹ̀, ṣé mùsùlùmí ni?
Tọ́, wọ́n dá wa lóhùn rẹ̀, wọ́n ti gbọ́.
Ẹni tó ń kírun tó ń gbáwẹ̀ tó jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n tó ṣe yí pé ó mutí kú ni, ó sì ṣe àgbèrè kú ni, yóò jẹ̀yà lórí ọtí àti àgbèrè lọ́dọ̀ Ọlọ́run ọba, ṣùgbọ́n èyí ò ní kò ní wàlìjánná onídẹ̀ra. Wàá wu Ọlọ́run, ó lè fìyà jẹ lórí ọtí àti àgbèrè, ṣùgbọ́n èyí ọ̀sọ́ di ẹni tí ó wọ̀ náà Ọlọ́run ọba tí ó wà ní rálìjánná wọ̀, yóò wàlìjánná Ọlọ́run.
Naam. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ti dáhùn, ẹ ti wọlé.
Ẹ àbúlá sọ̀rọ̀ ni.
Naam.
Ẹ dákun, báwo ni mùsùlùmí ṣe gbọ́dọ̀ máa gba àlá gbọ́?
Báwo ni Mùsùlùmí ti máa gba àlá gbọ́? Wọ́n dá wa lóhùn rẹ̀. Naam.
Ní ṣókí, àlá ànábì sallallahu alaihi wasallam sọ fún wa yìí pé tá a bá lálàáre ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká sì tẹra mọ́ àdúrà, ká sì má sọ fún àwọn èèyàn àfẹni tá a bá mọ̀ pọ̀ fẹ́ràn wàwá náà fẹ́ràn rẹ̀. Wọn tá a bá lálàkàlà ká ṣe àwùzùbíláì mínà ṣètánì rọ̀jìm, ká ṣe àwọn màsúrátì kan, ká má sì sọ fún àwọn èèyàn, ká sì máa bẹ Ọlọ́run ọba, aburú inú àlàkàlà yẹn kò ní ṣẹlẹ̀ sí wa nílé ayé wa.
Naam. Ẹ ti wọlé o.
Àwọn
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
àìbéèrè tí wọ́n béèrè ni pé ẹni tí ó kírun jànáza fáwọn èèyàn tó wá ṣe mistake ó rò kú wọn.
Naam. Ó ṣe mistake orúkú.
Ó rò kú ṣé kò sí ìsáyìn àdúgbò.
Naam. Wọ́n dá wa lóhùn rẹ̀. Naam.
Ẹni tó ń kírun jànásà tó mistake tó rùkú kò dáràn kọbùlì, kò sì dáràn bàdí, irun jànásà rẹ̀ kò bàjẹ́ rárá, yóò gbórí nírùkú ntọ́ yẹ kókè yóò ké yóò dẹ̀ sálámà kí odidi aláàparù rẹ̀ kọ́sá ti pé mẹ́rin, kódà bọ́jẹ́ márùn-ún kò lè kún irun jànásà, irun jànásà ò dẹ̀ bàjẹ́ o.
Naam. Naam, ẹ ti wọlé o. Wa aleykum salaam wa rahmatullah.
Lórí ọ̀rọ̀ dáa àti àìdáa, lórí ọ̀rọ̀ ọmọ bíbí, tá a bá bímọ, à á gbé ọmọ, ibi ọmọ, à á lọ rì mọ́lẹ̀, àdáwò pé méjèèjì ọ̀dọ́ náà ló ti wá.
Naam. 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 Kí la fẹ́ fàyọ̀ ń bẹ̀?
Ẹ lórí bí àtàkì kan tí a ti fún ọ̀dà.
Ok. Inshallah ta'ala, ọjọ́ wa ti àsìkò wa ti ó ti lọ. Kọ́lọ́mọba àlekí ọlá kí ó gba ogun tí à ń ṣe, kí ó gbà ní ìjọsìn fún wa. Wọn ó tún túbọ̀ tún yẹn nàná lórí abala yẹn, ọmọ ń dá wàhálà alẹ́ lóòótọ́. Ọlọ́run ní kullu nafsin bima kasabati rahina, gbogbo ẹ̀mí pátápátá tó bá fọwọ́ ara ẹ̀ fà òun lá dàdúgò tí fún. Àwọn nǹkan mìíràn tó ń bẹ lábẹ́ rẹ̀ tí wọ́n padà ṣàlàyé ẹ̀ fún àgbà tí ó bá yá. Ètò yín ètò wa Nurul Islam, ètò tí a pè àmọ́ rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Egunboro Àbọ̀rẹ́rìn nílùú Èrúwà. Ẹni tí ó wà pẹ̀lú mi tí ó jẹ́ kí ẹ lè máa gbóhùn wa kétékété, àwọn náà ni brọ́dà wa, ọmọ ìyá wa Yemi Amsat. Kọ́lọ́mọba àlekíọ́lá kó bá wa ṣe àlékún àgbéga dáadáa fún wọn. Olóòtú ètò àwọn ni Alhaji Tohir Abọ́ládé Imam. Èmi ọmọ yín tí mo wà pẹ̀lú yín òun ni Eskil Hamza Yanyanse ma asalama.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.
Gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, mo mọ̀ wípé gbogbo àwọn nǹkan tí a ti rí kọ́ lórí ètò Nurul Islam lọ́sẹ̀ yìí, òun náà ni a ó mú lò. Àwọn nǹkan tó ṣe pàtàkì, tó ṣe kókó, tó yẹ ká dìmú ni. Ètò Nurul Islam lẹ́gbọ́ tán. Àwọn ọmọ olóògbé màmá wa Babátúndé Elizabeth, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò ọ̀hún. Inshallah, tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún mú àkọ́tún ìwá sí etí ìgbọ̀yìn iléeṣẹ́ wa yìí, Premier FM 93.5.